Ẹ̀yin ọmọ yahoo Nàìjíríà, ẹ sán lórí o. Ah, sometimes máa ń wonder pé irú confidence táwọn ọmọ yahoo Nàìjíríà gbé mi, ṣé ẹgbẹ́ sùn mí ni? Kí ló máa ń, as in, ṣé ẹ̀rọ èṣù mi ni àbẹ gbé sùn mí? Because me understand, eléyìí máa lọ ń gba US láti UK mà ní. Adékúnlé Faruku Adépọ̀jù, kí ló ṣẹlẹ̀? Ah, eléyìí kúrò Nàìjíríà, ó gba UK lọ, ó sì lọ ń gba US. Eléyìí kò ń ṣe táì gbọ́ kan o, kò ń ṣe táì gbọ́ kan o, ọ̀tọ̀ ni o. Adépọ̀jù Faruku Adékúnlé, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ n ṣàlàyé fún yín bí incident yẹn ṣe lọ. Ẹ bá mi share fídíò yẹn dáadáa because ọ̀pọ̀lọpọ̀ máa lè kọ́ gbọ́n. Kí ló dé? Ẹ̀yin ọmọ yahoo Nàìjíríà, ẹ gbé sùn mí ní? Kí ló ń ṣe yín? Ok, Adépọ̀jù Adékúnlé Farouk, ó kúrò ní Nàìjíríà, ọmọ Nàìjíríà ni, so ó kúrò ní Nàìjíríà, ó gba UK lọ. There was a company in United States of America. Company yẹn ń bá university kan ṣiṣẹ́. So university yẹn, tí company yẹn bá ti bá wọn ṣiṣẹ́, university yẹn máa sanwó jáde fún company yẹn. Tí company yẹn bá ti bá university yẹn ṣiṣẹ́, university ó máa sanwó directly sí àkáǹtì company yẹn. Àṣẹ gbogbo bó ṣe ń ṣe yẹn, Farouk sì jókòó sí Nàìjíríà, ó sì ń wò báyìí, ó ń wò pé ok, kò ń ṣe kínní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta. So Farouk wá notice pé ìbáṣepọ̀ company yẹn àti university yẹn ó wọnú ara wọn. In fact, kò ṣẹ̀ṣẹ̀ nídìí kan ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n pé ok, báyìí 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 láti fẹ́ ṣe tán ti máa ń sanwó fún wọn. Ó ti ní time tán máa ń sanwó fún company yẹn because àwọn ló máa ń bá wọn ṣe gbogbo àwọn most things táwọn máa ń ṣe nínú school yẹn. So Farouk dẹ̀ gbá gbogbo ọ̀nà ní ó jókòó sí Nàìjíríà ni o, ó dẹ̀ travel lọ sí UK. US ló fẹ́ gbà o. Ẹ̀yin ọmọ yẹn, kí ló ṣẹlẹ̀? Ẹ gbé sùn mí ni. Ó dẹ̀ lọ sí US, ó wá create something similar, something similar like, okay, ẹ jẹ́ kí n cite example, like university@company.com, university@company.com. So instead tó wọ́n fún wa lo university@company.com, òun wá lo university@company.com. Ẹ jẹ́ kí n sọ ohun tó yàtọ̀ ń bẹ̀rẹ̀ fún yín láàrin com, òun wá lo corn as their company.com. Farouk ya wèrè gan. So ó wá create something similar. Ó rí pé òun ti wà successfully láti create kìnìún yẹn. Ó wá wá access láti wọlé sínú data wọn. Nígbà tó rí access láti wọlé, Ọlọ́run ló mọ bó ṣe ṣe. Ẹ̀yin ọmọ yahoo yẹ ya wèrè gan o, kí ló ṣẹlẹ̀? So bó ṣe wọlé sínú data wọn, ó change àwọn information kan, ó change àwọn settings kan nínú information school. Ó rí i pé òun ti successfully change ẹ̀. Ó wá send mail sí company sí university yẹn. Ẹ tí understand? Ó lo mail tiẹ̀, ó fi send mail sí university yẹn, company yẹn, company tó ń bá university yẹn ṣiṣẹ́. So ó rí i pé wọ́n acknowledge message yẹn because àwọn ò tí ọkàn wọn ò tiẹ̀ lọ síbẹ̀. Ẹ tí understand? So Farouk wá send another mail pé, "Sorry o, we've already updated our bank details, so if next you want to pay another payment to our company, please use this new account number." Farouk wá update. Ọlọ́run ló mọ bó ṣe open account number míì tó dẹ̀ jọ ti, as in that same account. Ẹ mọ̀ pé ó ti wọlé sínú data company yẹn, ó ti wo gbogbo information tán send sí school. Ó ti yé ẹ, ó ti wo gbogbo information tán send sí school. Ó wá lọ create something similar with the same name but different account. So ó wá send the mail sí school yẹn pé, "Sorry o, our company has already updated our own account, our account number, so if next you want to pay the money any money to our company, please use this particular account number," whereas Farouk ló wà under that account. Ó ti yé yín? So Farouk wá send account number yẹn sí company. Company náà dẹ̀ acknowledge again pé, "Ah, okay, fine." Wọ́n wá update account number tí wọ́n fi sí company account wọn, account yẹn pé okay, tán any next time tán bá ti fẹ́ send owó, wọ́n máa send owó sínú account yẹn. So kí ló wá ṣẹlẹ̀? Kò tó bí a month, àwọn school fẹ́ send owó sí company because wọ́n ti bá wọn, ó ti ní bá ṣe máa ń send owó yẹn. Ó dá yẹn pé ó dẹ̀ ti ní bí company yẹn náà ṣe máa ń ṣiṣẹ́ fún wọn. So àwọn school fẹ́ send owó sí company yẹn, wọn wulẹ̀ dààmú ara wọn, wulẹ̀ sí ẹ mọ̀ pé wọ́n ti update account number tẹ́lẹ̀tẹ́lẹ̀. So wọ́n kàn send owó directly sí account number tán update ni. That is $235,266. Káwọn pé $235,000. Ah, wọ́n wulẹ̀ ṣe méjì, wọ́n ṣe wé méjì, owó wọlé sínú àkáǹtì Faruku. So ó wá di bíi jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin, kò dẹ̀ kí n ṣe báyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ látọ̀dọ̀ àwọn company yẹn. Company yẹn notice pé kò kí ń rí báyìí. Àwọn kan pé university ni pé ní ìyẹn ní US pé kí ló ṣẹlẹ̀ àti ìrówó yín and kò kí ń wà delay báyìí, ṣé ò sí o? Bá ní owó èwo? Owó táwọn ti send láti jẹrin, ẹ tí ìrówó kẹ̀, ẹ ti rówó. Àwọn yẹn bá ní kí ló ṣẹlẹ̀? Àwọn ò tí ìrówó mi báyìí o. Nígbà tó máa wádìí ṣe kínní ṣe bẹ́ẹ̀ ni lẹ send message sí wa pé ẹ ti update account number yín, pé ẹ lo account number tí tá a máa ń send owó sí tẹ́lẹ̀. Wọ́n bá ní àwa send account number. Faruku, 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 ah, ẹ̀yin ọmọ èèyàn, Faruku Adépọ̀jù, ah, Faruku Adépọ̀jù, ah, Faruku. So àwọn yẹn wà wò pé àwọn send account number sí, send account number, àwọn ti update. Ah, no, àwọn kọ́ làwọn sì yẹn. Ah, ibẹ̀ náà ti inform àwọn security agencies wọn. Àwọn yẹn wá bẹ̀rẹ̀ sí ní ṣe investigation pé báwo ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀, ta ló mail wo lẹ receive. Wọ́n send mail yẹn. Nígbà táwọn náà máa wo mail yẹn fínífíní, wọ́n wá rí pé nǹkan ẹyọ kan ó ti change lára mail yẹn. Ẹ ti understand? Nǹkan ẹyọ kan ó ti change. Wọ́n ti ẹ̀ notice. Ẹ mọ̀ pé téèyàn bá lo RN, ó fẹ́ jọ M, RN ó fẹ́ jọ M. So nǹkan ẹyọ kan tí Farouk lò nìyẹn, Adépọ̀jù, nǹkan ẹyọ kan tó lò nìyẹn tó fi yí gbogbo àwọn people yẹn jẹ. So nígbà táwọn security agencies wá rí pé, ah, no, wọ́n ti dupe yín ni o, wọ́n ti dupe yín ni o. Orúkọ ẹni táwọn sì rí tó dupe yín rí, nígbà táwọn ṣe investigation wọn, wọ́n wá fà lé àwọn FBI lọ́wọ́. Àwọn FBI wá bẹ̀rẹ̀ investigation wọn pé ok, fine, ta lẹ́nu yẹn, ibo gangan ló wà náà? Tó wá rí, ah, àti yẹn níyàn UK bọ́ ọmọ Nàìjíríà ni o. Ẹ bọ̀ UK ló ní location rí tó ti send gbogbo information yẹn. UK làwọn rí bó ti send gbogbo information yẹn, bọ̀ ọmọ Nàìjíríà. Ẹ dákun, ẹ̀yin ọmọ yahoo, ẹ ṣàánú wa, ẹ yé bà wá lójú jẹ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ gbésù mi ni àbẹ́sù ló mì? Because mi ti ẹ̀ understand. So nígbà tó di September 15 this particular month, wọ́n wá, àwọn FBI wá launch, ẹ mọ bá ṣe send the information sí Nigerian about Aigbokan issue tó gbá Donald Trump. So wọ́n wá send that same information sí UK pé àwọn need láti, because ẹnìkan wà lọ́dọ̀ yín tó gbá àwọn tó gbá náà US, so àwọn need láti, ẹ need láti bá wọn provide ẹ̀ jáde. So kò dẹ̀ pẹ́, UK tiẹ̀ ń try, wọ́n gbìyànjú, kò pẹ́ tán fi provide Adékúnlé Farouk Adépọ̀jù, kò pẹ́ tán fi provide ẹ̀. So wọ́n sá extradite ẹ̀ lọ sí US because wọ́n ti dájọ́ gan tẹ́lẹ̀, wọ́n ti dájọ́. Company àti university yẹn ti gbé case yẹn lọ sí court. So wọ́n dẹ̀ ti dájọ́ pé okay, tán bá ti rí ẹni o, ìdájọ́ báyìí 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 ló wà lẹ̀ fún. So wọ́n ti dájọ́ ẹ̀ sìn. Káwá má parọ́ fún wa, wọ́n fún ní ẹ̀wọ̀n 20 ọdún for each count charges. Ẹ ti understand? So wọ́n fún ní ẹ̀wọ̀n 20 20 years for each count charges, and wọ́n count ẹ̀ fún in five. Ẹ jọ, ẹ̀yin ọmọ yahoo yẹn, ẹ máa ṣe díẹ̀ díẹ̀. Ẹ jọ, ẹ jọ, ẹ èló ní 235 owó níná, because it's close to 400 and something million. Ẹ ti understand? But at least you can work and still make that money for you that you have money to travel out to UK and do some other things. Eh? Yá máa keep reputation Nigeria, ṣàánú wa. Ẹ̀yin people, ẹ bá mi share video yẹn bóyá ọ̀pọ̀lọpọ̀ nísìnyí báyìí ó ti ń face panel ní US báyìí because wọ́n ti extradite ẹ lọ sí US. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ bá mi share video yẹn dáadáa, ojú òní tiwa. Thank you very much. Ah, ẹ̀yin ọmọ yahoo, ẹ bẹ̀rù kankan. Ah.